Ṣé bọ́sẹ̀ super, bọ́sẹ̀ super, bọ́sẹ̀ super, bọ́sẹ̀ super. Ẹni tá a ṣe lóore tí ò mọ pẹ́ dùn kò mọ yìí.
Mo wá yìn ọ́ o.
Ọlọ́run mi.
Mo wá yìn ọ́ o. Àwa yìn ọ́ o. Ọba tó ní gbogbo ògo.
Ọba kì í ṣoore.
Yé, àwa yìn ọ́ o Jésù, àwa yìn ọ́ o. Àwa yìn ọ́ o, ọba tó ní gbogbo ògo.
Bọ́sẹ̀ super in the building.
Nítorí ẹnjìníà Adéníyì.
Ẹnjìníà tó ṣe dáadáa.
A ní nítorí ẹnjìníà Adéníyì, àwọn ló gbá mi láago láti Canada.
Ọlọ́run ẹ gbà yìí.
Ó níyàwó ń ṣọjọ́ ìbí o, ó ní ká wá bá òun dúpẹ́.
Bẹ́ẹ̀ tẹ̀.
Mrs. Sanusi Akíyọ o, ọlọ́jọ́ ìbí, Àrínọlá Akíyọ, olóríire, abá òyìn Ọlọ́run o, màmá Olúwa tó yọ̀ sí.
The Lord.
Àdùkẹ́, abá òyìn Ọlọ́run o, màmá Adésíre, gbogbo ayé ẹ bá wa yìn.
Abá òyìn bàbá.
Ẹ bá wa yìn.
Abá òyìn bàbá.
Ẹni tó ṣàánú ayé rẹ̀.
Abá òyìn bàbá.
Àdùkẹ́ ó yá yìn bàbá lógo.
Abá òyìn bàbá. Abá òyìn bàbá.
Àdùkẹ́ akí ọ kú oríire.
Abá òyìn bàbá.
Every 6th of March o.
Abá òyìn bàbá.
Ọlọ́run olóṣọjọ́ ìbí.
Every 6th of March ló ń ṣọjọ́ ìbí o.
Abá òyìn bàbá.
Ó pógójì ọdún láyé.
Abá òyìn bàbá.
Ẹnjìnì Adéníyì ní kí n kí ọ.
Abá òyìn
Olówó orí rẹ ni. What a lovely husband. Ó ní kí ọ.
Abá òyìn bàbá.
Olówó orí rẹ. Sanusi's family kí ọ.
Abá òyìn bàbá.
Láti Canada. Sanusi's family yé.
Abá òyìn
Láti America. Sanusi's family o.
Abá òyìn
Láti Nàìjíríà o. Wọ́n ní kí n kí ọ pé ó kú oríire.
Abá òyìn bàbá.
Gbogbo ìdílé Adérìnsọ́lá.
Abá òyìn bàbá.
Adérìnọ́lá family o.
Abá òyìn bàbá.
Ní Nàìjíríà, l'Amẹ́ríkà, ní Canada, wọ́n ní kí ọ.
Abá òyìn bàbá.
Àdùkẹ́ wọn ló kú oríire o. Gbogbo ayé ẹ bá wa yìn o.
Abá òyìn bàbá.
Ìwọ lọmọ ẹlẹ́rìn má dà wọ́n yọ̀yọ̀.
Abá òyìn bàbá.
Àdùkẹ́ ọmọ ẹlẹ́rìn ní Kwara.
Abá òyìn bàbá.
Mo kí ọ kú oríire.
Abá òyìn bàbá.
Gbogbo ayé ẹ bá mi yìn o. Abá òyìn bàbá.
Ó ṣe ọmọ yìí. Ébà. Mo gbádùn ọmọ kìtà yìí.
Nítorí Aládùkẹ́ ọlọ́jọ́ ìbí ló jẹ́ kí n sọ yìí pé ó ní látinú oyún títí dàmọ́ wá o. Gbà tó wà lọ́mọwọ́ àwọn ọ̀tá gbà ẹ́ pé ikú ò pa ẹ́.
Ọlọ́run.
Àdùkẹ́ òrà kòrò délé òlòdì àwọn tí ò fẹ́ ò wáyé. Bàbá ò sọ ẹ̀ orí rẹ̀ yìí ó là kàwé ó yá kọrin ìgbà tí ó rò ó.
Iṣẹ́ ìyanu rẹ̀ láyé rẹ̀.
Orí pé ọ̀gá,
Orí pé ọ̀gá, orí pé ọ̀gá bàbá.
Jésù.
Ìgbà tí ó rò ó, iṣẹ́ ìyanu rẹ̀ láyé rẹ̀. Orí pé ọ̀gá, orí pé ọ̀gá, orí pé ọ̀gá púpọ̀.
The Lord.
Yes, listen. Ẹ ké Hosanna sọlọ́dúnmáre. Ẹ ké Hosanna o. Nítorí ọlọ́jọ́ ìbí.
Ẹ ké Hosanna sÓlódùmarè. Ẹ ké Hosanna o.
Hallelujah méje méje.
Gọjọ́ ẹni rere. Ọkọ ẹ ló ránṣẹ́ sí mi. Ó ní ká bá ògbólúwaga.
Ní bàjẹ́ màámi.
Olóòpé 40. Máa gbọ́ mi bọ́sẹ̀ súpà dáadáa.
Alóyin lóhùn.
Àdùkẹ́ ló sọ̀rọ̀ kan lọ kẹ́lẹ́kẹ́lẹ́ sí mi létí wípé you do well o. You take care of me. Omore.
Ọlọ́run àdùkẹ́ mọ̀ pé.
Ẹ ṣé gan ni.
Ẹ kú ìtọ́jú mi, mo mọ̀rẹ́.
All right now. Nítorí ọlọ́jọ́ ìbí, ṣá máa gbóhùn lẹ́nu mi ẹni rere mo kí ẹ kí ẹ kí ẹ kí ẹ kí ẹ. Máa gbọ́ dedication yìí látẹnu Bọ́sẹ̀ Super. Ó yá sọ pé ọlọ́jọ́ ìbí o.
Bẹ́ẹ̀ dẹ̀ mà.
Eh?
Ìgbà ọdún ọdún kan ni.
Àdùkẹ́ o, Mama Tóyọ̀sí, hey, happy birthday to you.
Ọlọ́run.
Hey, we are happy for you.
Ọlọ́run inú wa dùn gan o.
Yeah, congratulations. Ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí o. Happy birthday to you. We are happy for you.
Ọlọ́run ó pọ̀.
Congratulations.
Aládùúgbò ló sọjọ́ ìbí. Ọ̀sẹ̀ súpà. The feel you.
All right now. Ìjó ọlọ́jọ́ ìbí, ìjódijó Mrs. Sanusi, ọlọ́lá kan tí mo kọ́kọ́ rí, kọ́kọ́ rí, kọ́kọ́ rí, kọ́kọ́ rí, kọ́kọ́ rí. Ló jẹ́ kí n sọ wípé, yé, this kind God o.
Ó pọ̀ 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 yé.
I never see your type o.
Ọlọ́run mi rí rẹ̀.
This kind God o. Blessed be your holy name. This kind God sọ̀rọ̀.
This kind God, oh, I never see your type, oh.
Ó bá yìí gan.
This kind God, oh, blessed be your holy name.
Súpà.
Listen, Mrs. Sanusi, sọ pé this kind God o. Yeah, you never see his type o.
Ọlọ́run.
Ọba tó dá ẹ sí o. Ó jẹ́ kó pé 40 lórí ilẹ̀ aláyé. This kind God o.
This kind God,
One and only God.
I never see your type, oh.
Èmi ò rírú ẹrí o, Jésù mi.
This kind God, oh, blessed be your holy name.
Ó yá sọ yí pé ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ràn wa.
A ó fẹ́ wá.
Ọlọ́run fẹ́ nìkan jẹ́ nìkan lọ. Ọlọ́run fẹ́ àdúgbò Ọlọ́run Ọlọ́run Ọlọ́run. Ó dẹ̀ mú oore gan. Gbéra. Ọ̀sẹ̀ súpà.
Ìjódijó Mrs. Sanusi. Ìjódijó Àdùkẹ́.
Ọ̀sẹ̀ súpà mò ń kú ẹ̀ mò ń kú ẹ̀.
Aya Àdìó. Ìfẹ́rẹ́ yóò ti yẹ kán lọ.
A ó fẹ́ wá.
Ẹ gbóhùn sókè o, ọ̀rẹ́ ayé.
Wọ́n wá sílẹ̀, onídùú, ọ̀làlẹ̀ kọ̀rọ̀, ṣùgbọ́n rẹ̀yìn kì í tán ni. A ó fẹ́ wá.
Ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ wá yé o.
Ọ̀rẹ́ òtítọ́,
Àdùkẹ́ ìwọ́dà.
ọ̀rẹ́ òtítọ́,
Aládùkẹ́ máa jó níbi tó wà.
ọ̀rẹ́ òtítọ́,
Màmá tí Tóyọ̀sí máa jó máa jó.
ọ̀rẹ́ òtítọ́,
Wo ẹnìkan bẹ́ẹ̀ tó fẹ́ ọ.
ọ̀rẹ́ òtítọ́,
Ìfẹ́ rẹ̀ ju ti iye kan lọ.
ọ̀rẹ́ òtítọ́,
Ìfẹ́ rẹ̀ ju ti iye kan lọ.
ọ̀rẹ́ òtítọ́,
Màmá Tóyọ̀sí máa jó níbi tó o bá wà.
ọ̀rẹ́ òtítọ́.
Ee, kí ló ṣe o? A ò fẹ́ mi. A Jésù fẹ́ wá. Ju bàbá àti ìyá rẹ̀ lọ o. A ò fẹ́. Yes. Ṣàmọ́gbóhùn lẹ́nu mi ẹni rere.
Lẹ́nu Bọ́sẹ̀ súpà. Alóyin lóhùn.
Àníṣe máa dá gọ̀jọ́ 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 gọ̀jọ́. Màmá Désìrè o. Màmá ti Tóyọ̀sí. Ikú ò ní pa àwọn ọmọ ẹ fún ẹ. Màmá Tanú Olúwa.
Àmì ó. Ó bẹ́ẹ̀
Máa jó níbikíbi tó bá wà. Ló jẹ́ ń sọ yí pé ọba tó gbàdọ̀ balẹ̀ ọba.
Ìjọba lè pọ̀. Tùǹgbà tùǹgbà.
Ọba tó
Tó gbàdọ̀balẹ̀ ọba.
Ó
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Mo ṣe kábíyèsí.
Mrs. Sanusi, ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Ọlọ́run.
Lórí ayé Mrs. Sanusi, àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́.
Ènìyàn àtàtà ni.
Ọkọ ẹ̀ ló ní ká máa bá a dúpẹ́.
Olóko bàbá.
Ẹnjìnì Adéníyì o.
Ọlọ́run, Ọlọ́run.
Olówó orí ọkọ̀ Àdùkẹ́. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Olówó orí ọkọ̀ Àdùkẹ́.
Ọlọ́run ìdọ̀bálẹ̀ mi o.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Ọ̀rẹ́.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba o. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí. Ọba tó, ọba tó.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
I praise you God.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Ọba àwọn ọba ni.
Mo ṣe kábíyèsí.
Àdùkẹ́ máa gbélé Eunice Àdùkẹ́. Máa gbọ́ nọ́mbà yìí torí Ọlọ́run ọba. Níbikíbi tó bá wà, ó yẹ kó máa jó. Ó yá sọ wípé àfọ̀pẹ́ fọlọ́run.
Lọ́pẹ́.
Lọ́kàn àti lóhùn wa. Ẹni ṣòun yanu.
Fún ẹni tàráyé yọ.
Àdùkẹ́ ló sọ pé ó ṣe o.
Bàtà wa lọ́mọ wọ̀.
Òun náà ló ń tọ́jú wa. Ó sì fẹ́ bú ìfẹ́. Ṣé tọ́jú wa síbẹ̀?
Ó yá máa gbélé yé ọlọ́pẹ́ máa ń jó.
Ọmọ ọlọ́pẹ́ máa jó. Yes. Òṣè. Òṣè Ọlọ́run. Ọpẹ́ ìpúpọ̀ Ọlọ́run. Ọ̀sẹ̀ sùpà ó ṣe gan.
Ọlọ́pẹ́ máa ń jó.
Àti ìwọ́n wọra.
Màmá Desire máa ń jó.
Nígbà ẹ̀dá.
Oríire ní tirẹ̀ o, ọlọ́pẹ́ máa ń jó.
Ọlọ́pẹ́ máa jó ẹ.
Ọpẹ́ wa ò ní ìbànújẹ́ o.
Ọlọ́pẹ́ máa jó ẹ.
Àmì o.
Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọlọ́pẹ́ máa jó.
Ọlọ́jọ́ ìbí,
Ó ní
ó kú oríire. Bóyá máa jó níbikíbi tó bá wà. Yéè, ọlọ́pẹ́ máa ń jó e.
Ò ní kú láíláí.
Ọlọ́jọ́ ìbí máa ń jó e. Orí ọlọ́jà ayọ̀ rẹ̀ o, ọlọ́pẹ́ máa ń jó.
Ọlọ́pẹ́ máa jó ẹ. Ọlọ́pẹ́ máa jó ẹ. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, ọlọ́pẹ́ máa jó.
Yes. Hey, Ẹnjìnì Adéníyì, ọkọ ọlọ́jọ́ ìbí, ó sọ̀rọ̀ kan kẹ́lẹ́kẹ́lẹ́kẹ́lẹ́ sí mi létí. Ó ní bó ṣe súbà kọ́lá má yọ̀rọ̀ aya òun kúrò nínú ọ̀rọ̀ òun.
Àmì o.
Ó wá ní kí n sọ yìí pé yé Àdùkẹ́, Àdùkẹ́ o, Àdùkẹ́ mi dá.
Àdùkẹ́. Àdùkẹ́.
Àdùkẹ́ onítèmi o.
Àdùkẹ́.
Màmá Tadé síre onítèmi o.
Àdùkẹ́.
Ọ̀pẹ lónìí má sọ bẹ́ẹ̀ onítèmi o.
Àdùkẹ́.
Àdìo olówó orí rẹ̀.
Àdùkẹ́.
Ẹnjìnì Adéníyì ló ní kí n kí ẹ o. Ó ní ṣe pẹ̀lẹ́ pọ́ kú oríire.
Àdùkẹ́. Àdùkẹ́.
Àdùkẹ́ yé onítèmi o.
Àdùkẹ́.
Àdùkẹ́ màmá Tadé síre.
Àdùkẹ́.
Àdùkẹ́ yé oní èmi.
Àdùkẹ́.
Mrs. Sanusi mo bá ròde.
Àdùkẹ́.
Màmá Tolúwa tó yọ̀ sí.
Àdùkẹ́.
Màmá Àánú Olúwa pọ̀ mo bá ròde o.
Àdùkẹ́.
Àdùkẹ́ yé onítèmi o.
Àdùkẹ́.
Ẹnjìnì Adéníyì ló ní kí n máa kí ẹ o. Àdùkẹ́, Àdùkẹ́, Àdùkẹ́ mi dàyé.
Àdùkẹ́.
Yé Àdùkẹ́.
Àdùkẹ́.
Hey, nítorí ọlọ́jọ́ ìbí wọ́n ní kí n tún sọ wípé Àdùkẹ́ o, Mrs. Sanusi Eunice ọlọ́lá tí mo bá ròde ní re. Àsùngbàgbé oníkan ẹ̀.
Àmì o.
Canada ló ti pawó ajé wálé. Ó ní sọ wípé yé bàbá mi mọ̀ ṣe borí o.
Ṣé mo rí?
Ìjọba ṣe sùpà.
Olùgbàlà ṣe borí o.
Ṣé borí?
Bí wọ́n ti ń fẹ̀gbẹ́ rajó lọ.
Ṣé borí?
Aládùúfẹ́ ṣe ń fẹ̀gbẹ́ rajó lọ.
Ṣé borí?
Bí Mrs. Eunice ṣe fẹ̀gbẹ́ rajó lọ.
Ṣé borí?
Mrs. Sanusi ń fẹ̀gbẹ́ rajó lọ.
Ṣé borí?
Ee, ó fẹ̀gbẹ́ rajó.
Ṣé borí?
Ẹnjìnì Adéníyì, ọkọ Aládùkẹ́, ó tún sọ ilé ìsinmi létí pé ó ní kí n máa sọ yí pé Àdùkẹ́, ọkọ ẹ ló ní kele yìí, ó ní sọ yí pé bàbá mi mọ́ máa jẹ̀rìn o.
Má jẹ́rìí.
Kò ṣe gan.
Bàbá mi mọ́ máa jẹ̀rìn o.
Má jẹ́rìí.
Ohun tí ó yà mí ya máa máa dé síre.
Má jẹ́rìí.
Ẹnjìnì Adéníyì ló sọ bẹ́ẹ̀, máa máa dé síre.
Má jẹ́rìí.
Wọ́n lọ forever. Ọlọ́run kò ní bàjẹ́.
Hey, nítorí màmá dé síre, ọlọ́lá tí mo bá ròde ẹni re ṣàmàdá gọ̀jọ̀gọ̀jọ̀. Life begin at 40. Every 6th of March is your day. Ọlọ́lá tí mo kọ́kọ́ rí, ẹni rere tí mo bá ròde. Ó yá, máa gbọ́ nọ́mbà yìí. This is a special number for you. Mama Desire, ó yá, mú bàtà ijó rẹ níbikíbi tó bá wà. Ó yá, sọ pé dáadáadáadáa, Olúwa dára sí mi o.
Da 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 da, Olúwa dára sí mi o.
I dey feel ọ̀sẹ̀ súnmọ́. Ó pọ̀ gan, Ọlọ́run, Ọlọ́run, ó pọ̀ gan. Máa jọ kò ní bàjẹ́, Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run. Thank you, Lord. Ẹ gbọ́ pé wa rè bàbá tẹ́wọ́ bọ̀.
Dáadáadáadáa, Olúwa dára sí ọ o.
Da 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 da, Olúwa dára sí mi o.
Dáadáadáadáa, Olúwa dára sí ọ gan.
Da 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 da, Olúwa dára sí mi o.
Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ rẹ ló bẹ lórí àtọ̀tọ̀ ń jẹun.
Da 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 da, Olúwa dára sí mi o.
Ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ rẹ ló ti ya wèrè sọ́jà o.
Da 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 da, Olúwa dára sí mi o.
Mrs. Sanusi Àrínọlá o, àwa bá ọ yọ̀ o.
Da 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 da, Olúwa dára sí mi o.
Wàá tuntun mú lẹ́ẹ̀kejì, ẹja sọ wípé àní wàá ṣe báyìí, Mrs. Sanusi, ó yá, gbé bọ́dí ẹ, gbé bọ́dí ẹ, gbẹ́sẹ̀ ijó ẹ, ijó di ijó Mrs. Sanusi, ọlọ́lá kan tí mo kọ́kọ́ rí. Canada ló ti ń pawó ajé wálé, ó ń gbàbẹ̀ lọ sí USA, ó ń gbàbẹ̀ lọ sí London, ẹni rere tí mo bá lọ, ó yá, dáadáadáadáa, Olúwa dára sí ọ.
Da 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 da, Olúwa dára sí ọ.
Àbẹ́rẹ́ tún ọlọ́jọ́ ìbí. Ẹ̀yà dáńsíá máa jókòó máa yọ̀ lọ. Ju ẹ̀dá ọlọ́jọ́ ìbí. Ẹ̀dá bíyù.
Dáadáadáadáa, Olúwa dára sí ọ o.
Da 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 da, Olúwa dára sí ọ.
Dáadáadáadáa, Olúwa dára sí ọ o.
Da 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 da, Olúwa dára sí ọ.
Ó yá, ijó ní májẹ̀mú rẹ, ẹ ṣáà jẹ́ ń jó. Màmá Tànú Olúwa pọ̀ sí i. Ọlọ́lá tí mo bá ròde. Ẹni rere tí mo bá lọ. Ṣáwọn gbóhùn lẹ́nu mi bọ́sẹ̀ súpà. Díẹ̀díẹ̀. Ariwo wọn. Ṣáwọn gbóhùn lẹ́nu mi. Máa dá gòjògòjò ẹni rere. Ló jẹ́ kí n sọ yí pé yéè ìwà mà ti rojú rere rẹ̀.
Ọlọ́run. Kò ṣe é, kò ṣe o Jésù. Pé mo rí rí ẹgbà. Àdùkẹ́ ìwọ́dà kò bá dúpẹ́ lọ́wọ́.
Èdùmàrè ṣe é lógo. Mama Desire Eunice, Àrínọlá o, ó pé 40, wàá ṣe 50, wàá ṣe 60, ẹ̀mí ẹ̀ aṣọ̀pọ̀ ọdún láyé. Ìwọ mà ti rójú rere bàbá, Èdùmàrè ṣe é lógo. Àdúrà tí wọ́n bàbá ti mú wọlé àṣẹ o.
Mọ̀ wípé wọ́n rẹ̀ sí ayọ̀. Yé! Tewé tàgbà, tewé tàgbà, tewé tàgbà, tewé tàgbà, tewé tàgbà, kó má bá ẹ yọ̀. Bóyá sọ yín pé ọlọ́láyé mo bá ròde jọ̀wọ́.
Ó ti yẹ. Ilẹ̀.
Ọlọ́láyé mo bá ròde.
Ọlọ́lá ni ọlọ́run ó ṣèyàn.
Eunice Adùkẹ́. Ọlọ́láyé mo bá ròde o.
Ènìyàn àtàtà.
Màmá Désiré yé ó ní tèmi. Hey, Màmá Tànú Olúwa pọ̀ sí.
Ọlọ́lá ni wọ́n kọ́ rí.
Canada ló ti ń pawó ajé wálé. Wo Prince Pedro ní kí n máa kí ẹ. Wọ́n ló kú oríire. Olórí Adésùlóyè ní kí n máa kí ẹ. Ẹni re. Olórí Adésùlóyè.
Ẹ yọ̀.
Wọ́n ló kú oríire. Wọ́n ní kí n kí ẹ dáadáa. Ó yá, ìwọ àti rojú rere.
Ojú rere Ọlọ́run.
Èdùmàrè ṣe é lógo. Àárín ọlá máa gbélé, máa gbélé, máa gbélé. Ó ní pé kẹ́rẹ́kẹ́rẹ́ lọ́kàn ẹ́. Àárín ọlá o, Eunice. Ọlọ́lá tí mo kọ́kọ́ rí. Kẹ́rẹ́kẹ́rẹ́ ló kàn ẹ́ o.
Ọlọ́run.
Kẹ́rẹ́kẹ́rẹ́ ló kàn ẹ́ o.
Ìjọ ọpẹ́ nìyẹn o.
Ògo táyé sọ pé kò lè búyọ lára rẹ. Kẹ́rẹ́kẹ́rẹ́ ló kàn ẹ́ o. Ó ti sún kàn ẹ́. Kẹ́rẹ́kẹ́rẹ́ ló kàn ẹ́ o.
Ó ṣe Ọlọ́run.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ló kàn ẹ́ o.
Ògo táyé sọ pé kò lè búyọ lára rẹ.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ló kàn ẹ́ o.
Bóyá àárín ọlá máa gbọ́, máa gbélé. Bóyá ìrìn àjò rẹ̀ gba lọ. Ìrìn àjò rẹ̀ gba Canada. Ìrìn àjò rẹ̀ gba Ó gba Canada.
Canada. Ìrìnàjò rẹ̀ gba Canada.
Ìrìn àjò rẹ̀ gba London.
Ìrìnàjò rẹ̀ gba London.
Ìrìn àjò rẹ̀ gba USA.
Ìrìnàjò rẹ̀ gba Canada.
Ó gba Canada.
Ìrìnàjò rẹ̀ gba Canada.
Nílùú tó wà yẹn, oríire rẹ̀ ti sá. Nílùú tó wà yẹn o.
Oríire rẹ̀ ti sáté.
Nílùú tó wà yẹn o.
Oríire rẹ̀ ti sáté.
Ó yá sọ wípé gbẹ̀ngbẹ̀ndì gbẹ̀ngbẹ̀ngbẹ̀ ti gbẹ̀ngbẹ̀ngbẹ̀ ti gbẹ̀ngbẹ̀ngbẹ̀.
Gbẹ̀gbẹ̀dì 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 gbẹ̀gbẹ̀dì.
Ó yá gbẹ̀ngbẹ̀dì gbẹ̀ngbẹ̀ngbẹ̀ o. Gbẹ̀ngbẹ̀ngbẹ̀
Gbẹ̀gbẹ̀dì gbẹ̀gbẹ̀dì gbẹ̀gbẹ̀dì
gbẹ̀ngbẹ̀dì gbẹ̀ngbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀ngbẹ̀ gbẹ̀ngbẹ̀ngbẹ̀.
Àwọn èèyàn tó kú báyìí.
Ṣé wọ́n lọ́mọ ológo? Gbẹ̀ngbẹ̀ngbẹ̀ di yé. Ṣé wọ́n lọ́mọ ológo? Yẹn rọwọ́ ẹ lókè. Mrs. Àríyànlá, ọlọ́lá tí mo bá lọ.
Gbẹ̀gbẹ̀dì gbẹ̀gbẹ̀dì gbẹ̀gbẹ̀dì.
Mrs. Àríyànlá máa gbọ́. Ó ní mo ń gba yagiyagi lára rẹ̀ o.
Ṣe súpà.
Yes.
Rẹ̀ fíìmù mami.
Mo ń gba yagiyagi lára rẹ̀ o.
Ó ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀.
Ògo pọ̀ lórí ẹjọ́.
Ó pọ̀ gan.
Àríyànlá Eunice. Ògo Jésù Kristi. Ayé ẹnjìnì Adéníyì wo ó ṣe dáadáa lára rẹ o, ó ṣe dáadáa.
Ó gbá yagiyagi lára mi o.
Ó tàn lórí ẹ.
Ó gbá yagiyagi lára mi o. Ògo Jésù Kristi. Ó gbá yagiyagi lára mi o.
Ó ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀.
Ó gbá yagiyagi lára rẹ o. Ó gbá yagiyagi lára rẹ o.
Wọ́n mọ̀ ní.
Yes. Ó gbá yagi, ó gbá yagi, ó gbá yagi. Àárín ọlá tí mo bá lọ jọ̀wọ́.
Èèyàn àtàtà.
Èdùmàrè ti daṣọ bò ẹ́ o. Wo ó kú oríire o. Àárín ọlá kò ń gbá yagiyagi lára rẹ o.
Rẹ̀ o. Ògo Jésù Kristi. Ó gbé yágíyágí. Ọdún ayọ̀ lọ́dún èyí o. Ire rẹ̀ dé, abáyọ̀ oyege. Ọdún ayọ̀ lọ́dún èyí o. Ọdún ayọ̀ lọ́dún èyí o. Ire rẹ̀ dé, abáyọ̀ oyege. Tó bá ṣèyí táwọn àtúnṣe mí sí o.
Ire rẹ̀ dé, bàbá Ọ̀yọ́ òyege.
Tó bá ṣèyí táwọn àtúnṣe mí sí o.
Ire rẹ̀ dé, bàbá Ọ̀yọ́ òyege.
Àrínọlá oya dódódódó làlà sọ̀sọ̀ réréréré. Yé ènìyàn ṣálá aṣọ tèmi o.
Super.
Yé dódódódó làlà sọ̀sọ̀ réréréré. Ènìyàn ṣálá aṣọ tèmi o. Bọ́sẹ̀ súpà Àrínọlá ọlọ́jọ́ ìbí ìwọ lọ́rọ̀ ò lè nìyàn o.
Àwa ti fèèyàn mímọ̀ sọ̀rọ̀.
Ó lára ò lè nìyàn o. Wo ọ̀rẹ́ rẹ ní kí n kí ọ dáadáa. Mrs. Charlotte láti London.
Kò ní bàjẹ́ Ọlọ́run.
Àrínọlá Eunice. Ọ̀rẹ́ rẹ tún ní kí n kí ọ dáadáa. Ó ní ṣe é pẹ̀lẹ́. Níkẹ́ láti Nàìjíríà. Wo Láwùmí ní kí n máa kí ẹ. Ó ló máa ṣọ̀pọ̀dún láyé o.
Àbí o.
Raliat láti New Zealand. Mrs. Yetunde Túndé.
Ní àtàtà.
Wọ́n ní kí n kí ẹ dáadáa. Wo Justina ó ní kí n kí ẹ láti Amẹ́ríkà. Bọ́lá kan ní kí n kí ẹ láti Amẹ́ríkà. Àdùkẹ́ o, ọkọ rẹ gangan ó wá tún ní kí n máa kí ẹ dáadáa. Owó màmá Désiré o. Ẹnjìnìà Adéníyì torí ẹ̀ ló jẹ́ ń sọ wípé yé dódódódó làlà sọ̀sọ̀ réréréré.
Ṣé.
Ènìyàn ṣáàlà aṣọ tèrè. Àdùkẹ́ yé dódódódó làlà sọ̀sọ̀ réréréré.
Báwo ènìyàn àtàtà?
Mrs. Sanusi o.
Ènìyàn ṣàlàṣọ tèmi.
Dódódódó làlà sọ̀sọ̀ réréréré.
Ènìyàn ṣàlàṣọ tèmi.
Wo Sanusi family ní kí n kí ẹ dáadáa.
Wọ́n ní kí n kí ẹ o.
Wọ́n ní pé o kú oríire.
Super.
Sanusi family láti London, láti Canada. Wọ́n ní kí ẹ. Wọ́n lò máa ṣọ̀pọ̀ ọdún láyé o.
Àmì o. Àmì Ọlọ́run.
Wo Kúmi Àjàdí Ìgò ní kí ẹ. Ìyẹn láti jàyè o. Wọ́n ní kí n kí ẹ dáadáa. Wo Adẹ́rìnọlá family ń kí ẹ láti Nàìjíríà, láti Amẹ́ríkà, láti Canada.
Wọ́n sọ pé
Wọ́n ní ṣe pẹ̀lẹ́ o. Eunice dódódódó làlà sọ̀sọ̀ réréréré. Yé
Ènìyàn ṣàlàṣọ tèmi.
Ó yá sọ wípé yé bá mi gbẹ́rù mi bàbá o yé.
Èmi lè rọ́nà gbégbá.
Bá ọ̀gbẹ́rù rẹ bàbá o. Eunice ìwọlé rọ́nà gbégbá. Nítorí pé
Oṣù tó lóhùn ó pa ní irọ́ ńlá. Àlàyé tó lóhùn ó pa ní irọ́ ńlá. Èrè tó lóhùn ó pa ní irọ́ ńlá.
Wọ́n ṣe lásán ni.
Àlàròkà tó lóhùn ó pa ní irọ́ ńlá.
Eunice Àrínọlá òkú oríire akí ọ dáadáa. Wàá ṣọ̀pọ̀ ọdún láyé.
Àmì o.
Òkú oríire.
Àbí bẹ́ẹ̀ jẹ́.
Wàá ṣọ̀pọ̀ ọdún láyé.
Àmì àṣẹ Èdùmàrè.
Oṣó tó lóhùn ó pa ẹ irọ́ ńlá. Àjẹ́ tó lóhùn ó pa ẹ irọ́ ńlá.
Ó ṣe lásán ni.
Èmèrè tó lóhùn ó pa ẹ irọ́ ńlá. Aláròkà tó lóhùn ó pa.
Around.
Ọlọ́run.
He turns your life around.
Olúwa Ọlọ́run.
He makes a way when there seems no way. Jehovah has the final say, Eunice. Who has the final say? Yeah.
Jehovah, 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 Jehovah has the final say.
Hey, Jehovah turn your life around.
Jehovah turns my life around. He makes a way where there seems no way. Jehovah has the final say.
Oya ọlọ́láyé mo bá ròde. Ẹni rere mo Ọlọ́láyé mo bá ròde.
Mo bá ròde. Ẹni rere mo bá ròde.
Ọlọ́láyé mo bá ròde.
Ẹni rere mo bá ròde.
Ẹnjìnì Adéníyì ṣá ni mo bá lọ.
Ẹni rere mo bá ròde.
Ẹnjìnì Adéníyì ẹ ṣé àdúpẹ́.
Ẹni rere mo bá ròde.
Ọlọ́láyé mo bá ròde.
Ẹni rere mo bá ròde.
Màmá Désíré ni mo bá lọ.
Ẹni rere mo bá ròde.
Màmá Désíré mo bá lọ.
Ẹni rere mo bá ròde.
Màmá àánú Olúwa pọ̀ o.
Ẹni rere mo bá ròde.
Mo bá ròde.
Ẹni rere mo bá ròde.
Ọlọ́láyé mo bá ròde.
Ẹni rere mo bá ròde.
Ọlọ́láyé mo bá ròde.
Ẹni rere mo bá ròde.
Ọlọ́láyé mo bá ròde.
Ẹni rere mo bá ròde.
Mrs. Charlotte ní kínkín ẹ.
Ẹni rere mo bá ròde.
Olórí Adésùnlóyè ní kí ẹ.
Ẹni rere mo bá ròde.
Wọ́n ní ṣé pẹ̀lẹ́.
Ẹni rere mo bá ròde.
Wọ́n lò máa ṣọ̀pọ̀ ọdún láyé.
Ẹni rere mo bá ròde.
Adénìkẹ́ ní kínkín ẹ.
Ẹni rere mo bá ròde. Ẹni rere mo bá ròde.
Adénìkẹ́ láti Nàìjíríà o.
Ẹni rere mo bá ròde.
Ní mo bá ròde.
Ẹni rere mo bá ròde.
Ní mo bá ròde.
Ẹni rere mo bá ròde.
Wọ́n ní kí ẹ dáadáa.
Ẹni rere mo bá ròde.
Wọ́n ní ṣé pẹ̀lẹ́.
Ẹni rere mo bá ròde.
Ó yá sọ pé o ti mú ẹ gbàgbé.
Mo ti mú ẹ gbàgbé.
Ọlọ́run.
Àrínọlá o, Eunice Adúkẹ́, o ti mú ẹ gbàgbé.
Mo ti mú ẹ gbàgbé.
Ìbànújẹ́ gbàgbọ́.
Ìbànújẹ́ gbà kan.
O ti mú ẹ gbàgbé.
Mo ti mú ẹ gbàgbé.
Ìbànújẹ́ gbàgbọ́.
Ìbànújẹ́ gbà kan.
Ee.
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa.
Let's go.
Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
O ti mú ẹ gbàgbé.
Mo ti mú ẹ gbàgbé.
Ìbànújẹ́ gbàgbọ́.
Ìbànújẹ́ gbà kan.
O ti mú ẹ gbàgbé.
Mo ti mú ẹ gbàgbé.
Ẹ̀kọ́ ṣe òsì jẹ́ tiẹ̀
Ìgbàgbọ́.
Ìbànújẹ́ gbà kan.
Yé!
Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́. Àṣewẹ́rẹ́ níṣẹ́ Olúwa. Ọba tí mo pè tó ń jẹ́.
Alágbára gíga. Super. Àlọ́ inú. Ó kọrin dáadáa Ọlọ́run.
Ee! Nítorí ọlọ́lá kan tí mo kọ́kọ́ rí, ẹni rere tí mo bá ròde, Eunice Adùkẹ́ Bọ́sẹ̀ Super gangan kí ẹ. Ìyá ọkọ rẹ gan ní kí n máa kí ẹ, ẹ̀gbọ́n ọkọ rẹ, your mother in law, Mrs. Yetunde Túndé, wọ́n ní kí ẹ dáadáa. Ó yá gbọ́ nọ́mbà yìí, máa sọ ìwé ìwọ máa lọ sọ̀rọ̀ mi dayọ̀.
Bàbá.
Yes. Ẹ ṣọlọ́run. Ọlọ́run.
Yé, ìwọ máa lọ sọ̀rọ̀ mi dayọ̀.
Bàbá.
Ìwọ máa lọ gbórí mi sókè.
Bàbá.
Lójú ẹlẹ́gàn òfin mi ṣẹlẹ̀ yà.
Bàbá.
Ìwọ máa lọ gbórí mi sókè.
Bàbá.
Ee, má jẹ́ ṣègbéraga kémi lè máa dúpẹ́ oore.
Má jẹ́ ṣègbéraga kémi lè máa dúpẹ́ oore.
Ṣé mi lọ́lọ́pẹ́ jẹ́ tí ó bá ọba?
Thank you.
Ìwọ máa lọ sọ̀rọ̀ mi dayọ̀. Yé,
Ìwọ máa lọ gbórí mi sókè mo dúpẹ́ oore.
Yes. Yé, èrò bá mi tọ́jú ẹ̀ o, ọlọ́lá tí mo bá rò.
Èmi àtàtà.
Bá mi tọ́jú ẹnjìnì Adéníyì, ọkọ lọ́jọ́ ìbí, bọ́sẹ̀ ṣùgbọ́n ẹ. Ó ti ṣọdún èyí náà, ó dẹ̀ má ṣe mí sí i. Olórí Adésùn lóye kí ẹ, wọ́n ní kí ẹ kú oríire. Mrs Charlotte láti London, wọ́n ní kí ẹ kú oríire. Prince Fredo láti Canada, wọ́n ní kí ẹ kú oríire. Àwọn ọ̀rẹ́ rẹ̀ láti London, wọ́n ní kí ẹ kú oríire. Bọ́lá Nìkẹ́ Justina, wọ́n ní kí ẹ kú oríire. Wọ́n ló kú oríire ooo. Ó yá, sọ pé ìwọ máa lò sọ̀rọ̀ mi dayọ̀.
Wàhálà. Ọlọ́run.
Ìwọ máa ló gbórí mi sókè. Má jẹ́ ṣègbéraga, kébì lè máa dúpẹ́ oore. Èmi ló
Ṣègbéraga lèmi lè máa dúpẹ́ oore.
Yé ṣe mí lọ́jọ́ pé jẹ́ Jèhófà ọba. Thank you. Ìwọ máa lọ sọ̀rọ̀ mi dayọ̀.
Ìwọ máa lọ sọrí mi sókè, mo dúpẹ́ oore.
Ó yá, máa gbọ́ná báyìí, máa gbọ́ná báyìí, wọ́n bá yẹ súpà. Ó yá, sọ yí pé ee, Jésù ṣeun fún mi, èyí má pọ̀. Yé oore tí bàbá mi ṣe kò lẹ́gbẹ́. Yes! Ariwo gan. Ọlọ́lá kan tí mo kọ́kọ́ rí ẹni rere tí mo bá rọlé.
Ènìyàn àtàtà.
Jésù ṣeun fún mi, èyí má pọ̀.
Ọlọ́run.
Oore tí bàbá mi ṣe kò lẹ́gbẹ́. Èèyàn lọ̀tẹ̀ kúrò lọ́nà kì í jó. Gbogbo ọlọ̀tẹ̀ kúrò lọ́nà, ó fẹ́ jó.
Ẹ já lọ.
Jésù ṣeun fún mi, dájú ó bá dá mi láre. Oore tí bàbá mi ṣe kò lẹ́gbẹ́. Àkàìkàtàn ó pa ó pa ó pa ọjà burata.
Ó ti yẹ.
Wàá ṣọdún tó ń bọ̀, wàá tún ṣèmí sí lágbára Ọlọ́run ọba. Ó yá, sọ pé yé, long life to you, àbáyọ̀ abẹ́dúpẹ́. Long life to you,
Abẹ́dúpẹ́.
Long life to you, àbáyọ̀ abẹ́dúpẹ́.
Long life to you, Abẹ́yọ̀ Abẹ́dúpẹ́.
Long life, long life oh.
Long life to you, Abẹ́dúpẹ́.
Yẹ báwọn èèyàn ti wá.
Àárín ọlá ṣe 40 o, máa ṣe 100 láyé.
Long life to you, Abẹ́yọ̀ Abẹ́dúpẹ́.
Àdùkẹ́, mo kí ẹ kí ẹ o ṣeun.
Long life to you, Abẹ́yọ̀ Abẹ́dúpẹ́.
Ayé ẹnjìnì Adéníyì ó ṣe 40 o.
Long life to you, Abẹ́yọ̀ Abẹ́dúpẹ́.
Èmi gan bá sẹ́sùn bàǹkì ẹ̀ màmá Désiré.
Long life to you, Abẹ́yọ̀ Abẹ́dúpẹ́.
Long life, long life, long life, long life.
Long life to you, Abẹ́yọ̀ Abẹ́dúpẹ́.
Long life, long life, long life. Eh?
Long life to you,
Abẹ́yọ̀ Abẹ́dúpẹ́. This is coming from your lovely husband, Engineer Adeniyi. We wish you many happy returns. Happy birthday to you. Hooray!
Ọlọ́run, Bọ́sẹ̀ Super ó pọ̀, kò ní bàjẹ́.